Lẹ́yìn ìdaṣẹ́sílẹ̀ ọlọ́jọ́ 2, ààrẹ NLC rọ àwọn ọmọ ẹgbẹ́ láti padà sẹ́nu iṣẹ́. Àjọ Nigeria Labour Congress (NLC) lánàá ti parí ìdaṣẹ́sílẹ̀ ìkìlọ̀ ọlọ́jọ́ 2 láti fi ẹ̀hónú hàn látàrí àwọn àbájáde òdì tí yíyọkúrò owó ìrànwọ́ epo ti fà fún àwọn òṣìṣẹ́ àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ní ìkéde pé ó ṣe ìgbàsílẹ̀ ìbámu ńlá ní ọjọ́ kejì ju ọjọ́ àkọ́kọ́ tí ìgbésẹ̀ ìdaṣẹ́sílẹ̀ náà bẹ̀rẹ̀ lọ. Èyí wáyé nígbà tí ìdaṣẹ́sílẹ̀ náà dá ìpèsè iná mọ̀nàmọ́ná dúró ní gúúsù ìlà-oòrùn, bẹ́ẹ̀ tí ìdájọ́ ilé-ẹjọ́ dá dúró ní Ògùn, tí wọ́n sì dá àwọn ìpínlẹ̀ Bayelsa àti Kebbi dúró pẹ̀lú àwọn mìíràn. Bẹ́ẹ̀ ni àwọn mínísítà ìjọba àpapọ̀ nílùú Àbújá ṣòfò ní àná. NLC nínú ìwé kan tí ó jáde fún àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ àti àwọn ìgbìmọ̀ ìpínlẹ̀ ní alẹ́ àná láti ọwọ́ ààrẹ àjọ náà, Joe Ajaero, ti sọ fún àwọn ọmọ ẹgbẹ́ láti padà síbi iṣẹ́ lónìí. Bákan náà ló gbóríyìn fún àwọn ọmọ ẹgbẹ́ káàkiri orílẹ̀-èdè yìí fún fífi ọ̀rọ̀ pàtàkì ránṣẹ́ sí ìjọba àpapọ̀ lórí ìpinnu wọn láti tẹ̀síwájú nínú ìdaṣẹ́sílẹ̀ náà tí nǹkan ò bá yípadà ní dáadáa fún ìgbé ayé tó dára àwọn òṣìṣẹ́. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.